Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Òtítọ́ lèmi máa máa sọ láíláí. Èmi ò, èmi mo jẹ́ dìtà ìjẹ́ pé mi ò kí ẹ̀wọ̀ èèyàn nífẹ̀ẹ́ mi àbí kò nífẹ̀ẹ́ mi. Ọlọ́run tẹ̀ ní jẹ́ kẹ́ nífẹ̀ẹ́ mi. Ẹ̀yin obìnrin wèrè kan, mo gbọ́ níbì kan tẹ́nìkan ti ń sọ pé tó kóun tó lọ sọ́dọ̀ ọkùnrin àbí tọkùnrin bá fẹ́ kóun wá, ọkùnrin yẹn láti ṣe irun fóun, ó láti send owó orun fóun. Òun náà ló máa ń fà tọ́pọ̀lọpọ̀ yìí máa ń tọrọ owó mọ́tò tẹ́ bá ń lọ sọ́dọ̀ ọkùnrin tẹ́ ń lọ dóko. Ọkùnrin tó ní okó gidi lábẹ́ tó fẹ́ lọ dó, tó wá fẹ́ lọ, tó wá ní kó fún ẹ lówó tó fẹ́ fi ṣe irun. So tó o bá ṣe pé bóyá òun lọ síbẹ̀, òun lọ sọ́dọ̀ ọkùnrin, o ò ní mọ̀ pé o fẹ́ lọ ṣerun. O ò ṣe ní kó send owó pátá tó máa wọ̀, kò ní kó send owó bra tó máa wọ̀. Òun náà ṣe máa ń fi yín ṣòwò. Nígbà tẹ́nìkan sọ pé tóun bá bọ́kùnrin sọ̀rọ̀ láàrin 24 hours, tí ò bá ti yọ owó, kó máa lọ. Irú àwọn obìnrin yẹn, tẹ́ ẹ bá ti bárò àwọn obìnrin yẹn pàdé, ẹ lọ ẹ fi wọ́n rìn níwọ̀n agbára yín lọ́dọ̀ àwọn babaláwo. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti bá wọn pàdé, ẹ fi wọ́n rìn níwọ̀n agbára yín. Ẹ lọ bá àwọn babaláyé sọ̀rọ̀, ẹ fá òbò wọn lọ àti ọmú wọn. Irú àwọn obìnrin yẹn láti drop owó 24 hours yẹn, ó ṣe kẹ́ máa fi wọ́n rìn níwọ̀n agbára, kẹ́ máa fi wọ́n jó oògùn ni. Àwọn obìnrin tí ó bá ti ń sọ wípé fún mi lówó oorun, ṣerun mi fún mi kí n tó wá bá ẹ, tó bá ti dé ọ̀dọ̀ ẹ, ìwọ fún lówó oorun do ní ìdó gbogbo style ayé. Tó bá ìjọ tó bá ti béèrè owó oorun lọ́wọ́ ẹ̀, tó ti fún lówó oorun báyìí ni kò ti lọ máa wo blue film. Gbogbo àwọn style make believe tó máa ń rí yẹn, má sọ pé maybe wọ́n máa try láti practice ẹ̀ pẹ̀lú irú obìnrin bẹ́ẹ̀. Ṣó wá rí, tó bá ń dó irú obìnrin bẹ́ẹ̀ yẹn lọ́wọ́, orí ẹ̀ yẹn ló máa máa aim at. Irun tó gba owó lọ́wọ́ ẹ, tó ṣe wá, tó gbowó lọ́wọ́ ẹ̀ torí pé ó fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ yẹn, irun yẹn ló máa fi máa fà wá, máa fi do bí ọ̀bọ, wá máa fi do bí kìtàkìtà, bí ìgbà tí èèyàn bá ń gun ẹṣin. Wá máa fi irun yẹn fà wá, make sure pé irun yẹn já, ó túká kó tó kúrò lọ́dọ̀ ẹ̀ tí ò ní ríbi gbé lọ síbòmíì mọ́. Wàá do nídò ẹni tẹ́ pé kì í ṣèyàn ló bí. Wàá do, tó bá fẹ́ dàgan ní kó lanu, kó da àtọ̀ sínú ẹnu ẹ̀. Kó bá ti wá dàtọ̀ sínú ẹnu ẹ̀, kó wá fọwọ́ bù ú báyìí, kó rí pé ó gbé àtọ̀ yẹn mì. Tó bá ṣeé ṣe kó tọ̀ sínú òbò ẹ̀ gan, tọ̀ sínú òbò ẹ̀. Obìnrin tó bá ti béèrè owó lọ́wọ́ ẹ̀ pé fún mi lówó, mo fẹ́ ṣerun kí n tó wá sọ́dọ̀ ẹ̀, ẹ do ní ẹ, in fact, ẹ do nídò pé ẹ do nídò pé ẹ wọ́n máa ń do aṣẹ́wó dáadáa, wọ́n tẹ̀sí máa ń pọ́n akẹ́wọlé. Ẹ do nídò pé kò sápọ́nlé ẹyọ kan lára ẹ̀, torí tápọ́nlé bá wà lára ẹ̀, o ò ní máa tax ọkùnrin pé kó fún ẹ lówó, fẹ́ ṣerun kó tó wá sọ́dọ̀ ẹ̀, torí pé kò í ṣe ọ̀dọ̀ ẹ̀ nìkan. O máa gbé irun yẹn after tó bá kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn, o sì máa gbé irun yẹn sórí. O ò ní ìdí ọkùnrin kó fún ẹ lówó láti tú ẹlẹ́dàá ẹ̀ ṣe kó tó lọ bá ẹ. Mú irun yẹn kẹ́ ẹ dàrú, ẹ make sure pé irun yẹn gangan lẹ fi ń do, irun yẹn lẹ fi ń fà á bí ìgbà tí ọ̀bọ bá fẹ́ bẹ́ lórí igi. Irun yẹn ni kẹ́ da irun yẹn rú. Bó bá possible gan, bẹ́ẹ̀ bá do tó, ẹ ní kẹjọ lọ wẹ̀, kẹ́ bomi sírun yẹn kí irun ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ọba fowó ròyìn, ó máa ń kọ lójú ni. Ṣe bẹ́yìn lẹ fún lówó tó fi ṣerun, kó òyìnbó béèrè owó kó tó wá sọ́dọ̀ yín ni. Ẹ irun yẹn, má jò ó gbé lọ lódìdí, ẹ má jò ó gbé lọ neat. Ẹ make sure pé ẹ wẹ̀ tiẹ̀ ńgbà ẹ bá do tán. Bẹ́ẹ̀ bá dẹ̀ máa do, bó jẹ́ ẹ̀mẹrin lẹ fẹ́ do tẹ́lẹ̀, ẹ make sure pé ẹ do, ẹ make sure pé ẹ do bí ẹ̀mẹfà, kẹ do débi pé irun yẹn máa ti wá wet gan. Ìfẹ́, eré ìfẹ́ náà lẹ máa lẹ́ ń bá ṣe tẹ́ máa fi bomi sírun ẹ̀. Ṣe wá rí àwọn èyí tó ní under 24 hours kìíní kan yẹn, irú àwọn yẹn, ẹ máa fi wọ́n jó oògùn ni, ẹ máa fi wọ́n rì ní oògùn yín. Ẹ irú àwọn yẹn náà máa ń lo òbò wọn náà, máa ń fa wọn lọ́mú. Irú àwọn yẹn ló yẹ kẹ́ máa lò fi jó oògùn, kẹ́ máa lò fi rì níwọ̀n agbára yín. Àwọn tẹ́ ẹ bá ti rí tó sọ pé owó ni, tí ò bá ti ṣòwò lọ́dà, ẹ máa fi wọ́n jó oògùn. Nǹkan tó jẹ ló yó wọn. Àwọn wèrè lóbìnrin, ìtọ́ jẹ ló yó wọn, ń tẹ́ máa fi wọ́n ṣe nìyẹn. Obìnrin tó bá ti fẹ́ràn owó, ọ̀pọ̀lọpọ̀ yín náà máa wà nílé ọkọ, ẹ máa wò, ẹ máa rò pé bóyá is greener on the other side. Ẹ àwọn obìnrin míì tẹ́pá ayé wọn ti bàjẹ́, tí ẹ pé irọ́ náà ń pa, wọ́n máa sọ wípé ọkọ mi ṣe báyìí, ọkọ mi ṣe, ó mọ ọgbọ́n tóun dá sí o. Ìwà wá wu ọkọ alálùbáríkà tó o ní, ọkọ tó ń check ẹ, ọkọ tó ń look after ẹ, tí kì í ṣe pé bóyá owó nìkan náà fi ń look after obìnrin. Ọkọ tó máa jẹ́ pé tó o bá ṣubú báyìí, kó tó ṣubú, ó ti sáré débẹ̀ láti gbé ẹ dìde. Ọkọ tí ò fẹ́ ìṣubú ẹ, Ìwọ tó jẹ́ single parent, ọkọ tó ń bẹ mójútó àwọn ọmọ ẹ̀, bí ò tiẹ̀ lówó ṣùgbọ́n tó níwọ̀ ọmọlúàbí ẹ, nítorí pé kò lówó, ẹ máa sábọ́. I mean, ìwọ tó ti bímọ ọkọ tẹ́lẹ̀, tó wà nílé ọkọ, not single parent, ọkọ tó jẹ́ wọ́pọ̀ gbà ẹ́ tọwọ́ tọ ẹsẹ̀, ó gbà ẹ́ tọmọtọmọ, kò ní kó gbọ́mọ ẹ padà síbi tó wà, ẹ ní ẹ fẹ́ kó kúrò nílé ọkọ. Kò sí obìnrin tó fi ojú kòkòrò àti wípé òun fìpò òun beautiful, tó fi ojú kòkòrò, tó fi wípé mo tó báyìí mo gbà, kódà kó ní owó gidi lọ́wọ́, tó fi ojú kòkòrò kúrò nílé ọkọ, tó ò ní padà jẹ̀ka. Ó máa regret ní àárín wọn láwùjọ tó máa láwọn regret páwọn fi ilé ọkọ lẹ̀. Tó bá fi pé the rave of the moment, bí ayé ṣe ń fẹ́, àbí bí o ṣe ipò tó wà, àbí o ní àwọn ọ̀rẹ́ olórí burúkú kan má ṣàǹfààní tí wọ́n ń push ẹ tán ní kúrò lọ́dọ̀ ẹ̀, olórí burúkú ni, owó ẹ̀ ló fẹ́ jẹ, kò ní nǹkan kan kìnìkan, tó lọ fi ọkùnrin alálùbáríkà, ọkùnrin oníwà ire, ọkùnrin tí wọ́n kọ́ nílé, torí kò ṣe gbogbo ọmọkùnrin ló ní ẹ̀kọ́, ọkùnrin tó kọ́ nílé, tó gba ẹ̀kọ́, tó lọ fílẹ̀, ó máa padà jẹ̀ka ni, torí ẹlẹ́dàá ọkùnrin yẹn ò ní jẹ́ ó ṣàṣeyọrí nípa ọ̀rọ̀ oníyàwó àbọ̀lọ́kọ mi dé. Ẹlẹ́dàá ọkùnrin yẹn kò ní jẹ́ kó bá ọkùnrin dáadáa pàdé. Àwọn ọkùnrin pàpà lugi, àwọn ọkùnrin pa mí ń kú, àwọn ọkùnrin tó máa bà ẹ́ láyé jẹ́, àwọn ọkùnrin tó máa sọ òbú ẹ di láńbébé mẹ́ta tẹ́ ń kọbọ̀, gbàǹjáre gbàǹjáre, ọ̀ṣẹ̀rẹ̀ gbò, ọ̀ṣẹ̀rẹ̀ gbò, gbàǹjáre. Àwọn obìnrin, àwọn ọkùnrin tó máa sọ òbú ẹ di gbàǹjáre ni wàá máa bá pàdé tó bá ti sọ ọkùnrin tó dànù látàrí ìgbéraga, ojú kòkòrò, àìnáání, àìbìkítà. Àwọn ọkùnrin gbàǹjáre ọ̀ṣẹ̀rẹ̀ gbò ló máa bá pàdé. Àwọn ọkùnrin tó máa lé òbú ẹ sórí láńbébé, àwọn ló máa bá pàdé. Àwọn ọkùnrin tó máa sọ, àwọn ọkùnrin tẹ́ pé ó máa dàbẹ́ ni pé kó lọ commit suicide ló máa bá pàdé tó bá ti tọ́lọ̀ bá fún ẹ ní ọkùnrin tó dáa, tó wò pé bí nítorí responsibility, nítorí ojú kòkòrò, olè, àìlè ṣiṣẹ́, àbí nítorí wípé o fìpò wà nípò kan láwùjọ, àbí nítorí pé o fi wípé bóyá kinní kan ṣẹlẹ́dẹ̀ kan ń pàkọ́, o rò bí nítorí pé o fi pé ìmí obìnrin mi àmọ̀ pọ́kùnrin yìí nífẹ̀ẹ́ mi, a ti máa wá rò pé without me kò lè survive. Á rò bóyá òun fẹ́ threaten ẹ̀, òun fẹ́ kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ kó jáde. Nígbà tó bá kó jáde, ó ti gbàgbé pé obìnrin míì wà ní corner tó ti ń admire ẹ̀. Á kọ̀ wọnú ilé ayé ọkùnrin yẹn ni. Bó bá ṣe lọ, wá di àárọ̀ lámilámi láàárín ẹnìkan kì í rábọ̀ ẹ̀, wá nílé padà sínú ilé yẹn mọ́, wọ́n wá di àlejò nínú ilé yẹn. Ló máa ń fà tẹ́ olè, ojú kòkòrò ló máa ń fà tẹ́lẹ̀ ẹ̀yin obìnrin míì tẹ́ máa ń sọkùnrin tó dànù. So obìnrin tó bá ti ní tọkùnrin bá ń sọ̀rọ̀ láàárín kinní kan tí ò bá ti yọ owó, ẹ bá sọ̀rọ̀, kẹ́ fún lówó, kẹ́ fòbú ẹ̀ jóògùn, ẹ fi ọmú ẹ̀ ṣògùn owó, ẹ yọ ojú ẹ̀, kẹ́ fi jẹ kọ̀lọ̀kọ̀lọ̀. Olóbùkún nírú àwọn obìnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá máa dó wọn, ẹ dó wọn ní fùrọ̀, ẹ dó wọn lójú òbò. Obìnrin tó bá ti ń béèrè owó, obìnrin tó bá ti dúró nídúró pé tó bá ti fún mi lówó kò ṣọkùnrin, ẹ bẹ́ẹ̀ bá máa lọ yá owó, ẹ ya òbò ẹ náà ní kẹ́ fi san owó yẹn padà. Ẹ send òbò wọn, ẹ send nǹkan ara wọn sáwọn bàbá lábúlé kọ́ bá yín fi ṣògùn owó. Olóbùkún nírú wọn. Ẹ send part wọn sábúlé kọ́ bá yín fi ṣògùn owó. Ọ̀tọ̀ nífẹ̀ẹ́, ọ̀tọ̀ lówó. Bó bá mọ̀ pé o fẹ́ owó, tó bá ti meet ọkùnrin, sọ fún tó bá ní àgbẹ̀ bẹ̀ pé kò ṣe pé bóyá kẹ wá place kíní lè pé tó bá ti ṣerun mi, máa fún mi lówó oorun. Ìmí àtẹ̀tún máa béèrè owó mọ́tò. Ẹ obìnrin tó bá ti béèrè irú ẹ̀ lọ́wọ́ yín, ẹ do nído, ẹ gún bí ẹni gúndó, ẹ fata sẹ́nu, ẹ jẹ tàtàṣé kẹ́ ẹ fi lábò ẹ, ẹ jẹ rodo kẹ́ ẹ fi lábò ẹ, ẹ fi ọwọ́, ẹ fi finger yín sínú ata gúngún kẹ́ ẹ fi mú dọ̀ ẹ̀ dání. Tó bá ti sọ wípé òun tax yín kẹ́ ẹ tó do, àbí tó bá ti ní bá bá yín sọ̀rọ̀ láàárín 24 hours, tí ó bá ti sówó, ẹ jẹ rodo kẹ́ fi lábò ẹ, lọ wówó fún. Ẹ jẹ ata gúngún kẹ́ fi lábò ẹ, ẹ jẹ atare kẹ́ fi lá òbò ẹ, ẹ fi rub pa okó kẹ́ fi do, ẹ sí gbẹ́rẹ́ sínú okó kẹ́ fi dóbù ẹ, kẹ́ fi rì ní owó yín. Ẹ sọ, ẹ mú gbogbo nǹkan tó bá jáde nínú omi ara ẹ, send ẹ̀ sáwọn bàbá lábúlé ní tó jẹ lóyo. Àwọn obìnrin wèrè, olójú kòkòrò, olè, alájàbánu, ajaṣọmọ oúnjẹ, oníjẹkújẹ, olè, alápámáṣiṣẹ́, arómimáwé, ọ̀tá pákó.
Mi ní kẹ́ má ṣe show fún mi o. Alalalala. Oyún wèrè ni kò ná mi ní kólóbó. The more you do show for me, the more people I get, the more fans I have. Kò ṣe nǹkan kan fún mi. Mi tí ẹ̀ rí yín. Míyàn kan gòkè kò sọ. Mi rí yín. Shabarikolo.com. Tàbádẹ̀rẹ̀ ni tó fẹ́ join group, ẹ kàn sí mi lórí +447404851234. Dàbọ̀.